Ẹ̀yin tèmi, èèyàn yìí tó gbayì nílé lóko, lẹ́yìn odi àti ibikíbi tí ẹ ti ń wo sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá tó láàmìlaka tí a gbé jáde láti ọwọ́ arábìnrin wa, òṣèré gbajúgbajà tí gbogbo èèyàn mọ̀ sí Wùmí Toríọlá. Ṣé rí sinimá yìí, orúkọ sinimá yìí ni a sì ń pè ní Àpá. Àpá ni title sinimá yìí. Ẹ̀yin tí ẹ bá ti wo part one rẹ̀, part two lélẹ̀ tí mo fi hàn yín. Tí ẹ bá ti wo part one rẹ̀, ẹ comment lọ́dà comment section pé ẹ fẹ́ wo part one Àpá. Máa fi link síbẹ̀ níbi tẹ́tí lọ wò ní ọ̀dọ̀ ẹni tó ní fíìmù gangan, tó ní sinimá yìí gangan, láti lọ wò ní YouTube channel wọn. Ìyẹn actress wa, òṣèré gbajúgbajà Wùmí Toríọlá, àwọn náà ṣe fíìmù yìí jáde. Fíìmù yìí jẹ́ fíìmù tó dùn gan, sinimá ńlá gidi ni, táwọn èèyàn sì ń béèrè fún part two rẹ̀ gẹ́lẹ́ kété tí wọ́n ti ṣe part one jáde làwọn èèyàn ti ń béèrè fún part two rẹ̀. Ṣé nínú fíìmù yìí, èèyàn akẹ́kọ̀ọ́ tó lágbára tó pọ̀ gan nípa ayé ni o, nípa Ọlọ́run ni o, nípa ọ̀rẹ́ ni o, nípa ìfẹ́ ni o, nípa love life èèyàn ni. Èèyàn akẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú sinimá yìí gan. Sinimá yìí jẹ́ sinimá tó yẹ pé tẹ́ ẹ bá wò ó, ah, orí yín gan, orí èèyàn á pé sí, èèyàn á tún ronú pé ṣé báyé ṣe rí leléyìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti mọ̀ pé arábìnrin wa òṣèré yìí, Wùmí Toríọlá, wọ́n yìí ṣe fíìmù tí ò bá ti lọ́pọlọ, àwọn sinimá tí ò ní ìtumọ̀ wọ́n yìí ṣe, àwọn sinimá tó gbajúgbajà, tó lóye, tó yẹ pé yóò tún kọ́yàn ní ẹ̀kọ́ pé ah, ṣé pé àwọn èèyàn wà báyìí tó lè ṣe àwọn fíìmù tí ó lọ́pọlọ bí eléyìí. Tẹ́ bá wo sinimá yìí, inú yín á dùn gan láti wò ó, láti béèrè míì gan sí i. Sinimá yìí dùn gan. Àpá, tẹ́ bá ti wo ti part one, ẹ comment sọ́dà comment section mi, ẹ like, kẹ́ subscribe, kẹ́ dẹ̀ comment pé Àpá part one. Máa fi link síbi description tẹ́ ti lọ wò ó gangan ní YouTube channel arábìnrin wa Wùmí Toríọlá. Fíìmù yìí ó dùn gan, mi ní parọ́ fún yín, mi ní fún yín lófo gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Fíìmù tó dùn ní, tí ò bá ti dùn mi ò ní gbé jáde, tí ò bá ti dùn mi ní sọ pé kẹ́ ẹ wá wò. Àwọn fíìmù tó dùn ni. Ẹ wò ó, ṣe rí ojú yìí, ojú arábìnrin wa yìí, mi ní sọ fún yín, ojú arábìnrin wa yìí, ẹ lọ wo ohun tó ṣẹlẹ̀ nínú fíìmù náà fúnra yín. Ẹ ti rí gẹ́gẹ́ bí ọ̀rẹ́, wọ́n ní mọ̀ wà fún níwà níjọ́ rẹ̀ mọ́ rẹ̀. Sinimá yìí, mi lè sọ jù báyìí lọ. Ẹ jọ, ẹ lọ wò. Ṣé tẹ bá wá wò, kí ẹ wá request fún part two, ẹ rí part two ńbẹ, ẹ rí part one ńbẹ. Màá fi link méjèèjì, part one àti part two, màá fi sọ́ndà fídíò yìí. Tẹ́ bá ti fi sí, ẹ lọ wò níbẹ̀ ní channel wọn ní kẹ́ ti lọ wò. Ẹ rí i pé iṣẹ́ ńlá gidi ni wọ́n ṣe nínú fíìmù yìí. A ti rí actress Wùmí Toríọlá nínú ipá báyìí rí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sàn fún wà versatile. Oríṣiríṣi ọ̀nà ni, kò sí ìtàn lè ṣe. Wọ́n lè ṣe bí olówó, wọ́n lè ṣe bí tálíkà, kò sí ibi tí wọ́n ti good. Kápẹ́ ìbò lẹ́fẹ̀ẹ́ wọ́n sọ lé ní Gẹ̀ẹ́sì, wọ́n ó sọ dánmọ́rán ni. Kápẹ́ Yorùbá lẹ́fẹ̀ẹ́ kan sọ, wọ́n ó ṣe lóní gerege ni. Fíìmù yìí dùn débi wípé sinimá ńlá ni, sinimá ńlá gidigidi gidigidi. Àwọn ọ̀rẹ́, ọ̀rẹ́ tí ó lọ, tí ó tún jà fún ọ̀rẹ́ ara rẹ̀, ọ̀rẹ́ tí ó jà fún ara rẹ̀, tí ó sì tún jà fún ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ gidi ni nínú fíìmù yìí. Ẹ kọ́ àwọn ẹ̀kọ́ tí ó lágbára o, wàláì. Ẹ kọ́ nípa ìfẹ́, ẹ kọ́ nípa Ọlọ́run, ẹ kọ́ nípa, ẹ jẹ́ kọ́, ẹ mọ̀ pé Elédùà, ní tí Elédùà máa ń ṣe nígbà mìíràn kàn wá. Báwo gan ló ṣe ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kò ní yé yín. Nínú fíìmù yìí, ẹ rí pé ojú actress Wùmí Toríọlá yẹn, ẹ rí pé ojú wọn ní àpá, wọ́n á tún pàdé aláàánú. Ah, Ọlọ́run á tún rán aláàánú sí nínú fíìmù yìí tí ó tún tún ojú yẹn ṣe. Oríṣiríṣi lẹ máa rí níbẹ̀. Ṣé ẹ ti rí irú bí pójú ti clear? Oríṣiríṣi ló ṣẹlẹ̀ nínú fíìmù yìí. Fíìmù tẹ kò sí bí ẹ fẹ́ ṣe, ẹ ṣáà máa fẹ́ wò ni, torí àwọn ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nínú ẹ̀ ló máa jẹ́ kí ẹ fẹ́ wò. Tẹ bá wò tán, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section bíbí pé ẹ ti wò, kẹ́ wá sọ fún mi review tẹ bá wá ń bẹ̀. Èsì àbábọ̀ bẹ̀ kẹ́ jẹ́ kí n mọ̀. Fíìmù yìí dùn gan o. Ó dùn gan, mi ní fún yín lófo. Ẹ mọ̀ pé ní fún yín lófo. Irọ́ kọ́ mi nípa ẹ̀ mọ́bìlẹ̀ bíbí kò possible. Any other channel lè ṣe irú eléyìí. À ní mọ́bìlẹ̀ fún yín. Fíìmù tó bá ti dùn, táwọn èèyàn ń gba tiẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, màá mú wá fún yín bí kẹ́ wá wò. Àpá part two lélẹ̀, part one, ẹ lọ wo part one, màá fi sí comment section, ẹ lọ wo part two lélẹ̀ náà, kẹ́ wá wo part two yìí náà, kẹ́ wá rí àrà ńlá tó ṣẹlẹ̀ nínú fíìmù náà, nínú sinimá yìí. Sinimá gidi ni o. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ máa rí irú sinimá báyìí, àwọn irú review báyìí fún àwọn fíìmù tẹ pé ó ti jáde, àwọn sinimá tó jáde, tẹ bá fẹ́ lọ mọ̀ wò, ẹ mọ̀ subscribe, ẹ subscribe sí channel yìí, kẹ́ ẹ comment síbẹ̀ náà, kẹ́ ẹ sì like. So tí mi bá ti jáde, ẹ lè mọ̀ pé fíìmù mi ń bọ̀ lọ́nà, tẹ́ ẹ sì lè mọ̀ gbáradì láti wò. Ẹ ṣé ẹ̀yin tèmi níbi gbogbo tẹ́ tí ń wò mí, mo nífẹ̀ẹ́ yín lọ́pọ̀lọpọ̀. Èmi tí yín tòótọ́, Tìmí Oge. Mwah.